Ń lọ nísìn, àwọn ọ̀tá wọ́n ti sọ pé ló yíká olóyè Ìgbòho. Yorùbá Nation kò ṣe Yorùbá Nation o. Ó yẹ ẹ bá ń connect mi pẹ̀lú olóyè Ìgbòho. Olóyè, kí ló ti kú ìgbé là ń lọ nísìn? Àwọn ọ̀tá wọ́n ti sọ pé ló yíká olóyè Ìgbòho, but Ọlọ́run ọba Elédùmarè tó láyé tó lọ́run tó lóye gbà fún pé Ọlọ́run ló lẹ̀mí òun ẹ̀ ní rí mú. Gbogbo ọ̀nà tó bá máa lò pátá tá máa fi rìnrìn àjò yìí, kò sẹ́nì kankan tó máa mọ̀ ọ́. Òun àtọba Elédùmarè tó dá ló máa dàrẹ́tẹ̀ àti bàbá Akíntóyè. Tó o bá lè tẹ̀lé wọn lẹ́yìn àti Ọ̀túnba Démọ́lá, go and start your own movement. Kò sẹ́ni tó dì yín mú. Detailed planning one year before the invasion, àwọn military officer wọ́n submit ẹ̀ fáwọn committee. Àwọn committee wá bẹ̀rẹ̀ sí ń wò detail detail. Ìyẹn ló ṣe wà successful. Ìyẹn ni Joe Biden lè fi travel lẹ́ni. Tó bá jẹ́ pé kò wà successful, táwọn ọ̀dàlẹ̀ ti kó sí wọn láàrin bẹ́ẹ̀, nǹkan ṣe fẹ́ wá kó wa sí láàrin. Níbo lẹ bá ṣẹ́ dé? Níbo ló kù sí? Because some of you are not ready. Majority are ready, but àwọn kan sniffer dog ni wọ́n. Níbo lọ sọ̀rọ̀ dé? Mo kí gbogbo ẹ̀yin akọni, mo kí ẹ̀yin iron lady. Mo fi tiyín sọ̀rọ̀ lórí program. Ẹ bá mi kọ́ tìbí àkẹ́ bá ń sọ fún wọn pé kọ́ dúró dáadáa. We need those women. Àwọn akọni obìnrin dáadáa tó dúró fún lóyè tó ń pè ní Iron Lady Group. Iṣẹ́ ń bọ̀ tí gbogbo àjọ máa ṣe. Òkú díẹ̀ nìbọn ró ẹlẹ́dàá dọ̀yọ̀ ariwo àlọ́ àpọ̀ lórí àárín Yorùbá Nation yìí. No retreat, no surrender. A máa délẹ̀ lérí lágbára Jésù Kristi. Let's move swiftly because of the time. Program yóò gbọ́dọ̀ ju. Anniversary of the #D-Day. The French citizens take sand from the Omaha Beach and rub it into the gravestone of the fallen soldiers who gave their lives to liberate Europe. Ta ló máa fáwa ní liberation? Ta ló máa dúró when the time comes to support that the Yoruba people do not become the past? That is the reason why we will celebrate Oloye Igboho on a daily basis. Because he has stood out out of millions of Yoruba people to stand in the face of the evil Fulanis that have destroyed and killing the Yoruba people on a daily basis. That is the reason why you must support Yoruba Nation, because the French citizen, ìlú tí wọn náà fẹ́ lọ gbé at some point if you have the opportunity, on a day like this, which is the 6th day of June every year in 1944, there was a lot of activities that liberated people. Who is going to liberate the Yoruba people? That is the reason why you must put all your effort and your time and everything you have to make sure that you support this movement. Because liberation is not going to come without a sacrifice. And I'm not talking about killing each other. We will sacrifice with our voice, with our money, with our time. You will have sleepless nights. Ẹ ní sùn ní 8 hours if you want to liberate yourself from the shackles of the 1914 amalgamation, just like it happened in 1944. Because 1944, people rose to defeat the Nazis that were killing the French people. Some of you are sitting back because kò concern yín. Some of you are waiting because it is not yet time. While millions of Yoruba people are being massacred and killed on a daily basis. When are you going to rise up and also be involved in the Yoruba struggle? Don't sit back. It is everybody's responsibility, just like the French people continue to say thank you to the heroes and the heroines that made them to be liberated today. Liberation is not going to come without sacrifice. Ó wá ní o fẹ́ gba France kọjá. That is why you need a Schengen visa to travel through French country. Because àwọn kan ló liberate wọn, àwọn kan ló sacrifice ayé wọn kí ìwọ náà fẹ́ fi lọ gbé níbẹ̀. So when we talk about liberation and the self-determination, some of you always think that it is a joke. Today is a big day. In tó lè mú Joe Biden to leave America and travel all the way to France. It is an important day. It is called the D-Day. Níjọ́ wo ni Yorùbá náà máa ní D-Day and land so that we can be free from the shackles of the West? That is the message this morning. Don't sit back. Owó ló ní, get involved. Knowledge ló ní, Don't wait until we are all eliminated by the agenda of the Fulanis that is there. Gbogbo wa la mọ̀ pé agenda yẹn wà. But we live in denial because we are waiting for somebody or something to happen. We will all have to be involved, just like those that are getting involved supported it in 1944, June precisely. Let's first go through the history because ẹni tó mọ̀ ìtàn ó gbọ́dọ̀ bá àrọ́bá. Many Yoruba people want me to throw away the history of where we started from. And maybe I should remind you again this. Ẹ ń sọ pé kò ní wá sí ìmúṣẹ. Yoruba people will be free. Ẹ jẹ́ ká tún gbọ́ pásítọ̀ ẹlẹ́ǹkan sí so that because it is still a negotiation. As Baba Akintoye said, it is still dialogue. Dialogue now. Kó tó di pé ó máa late. Dialogue now. Ẹ jẹ́ ká gbọ́n tí pásítọ̀ yìí sọ. Ẹ má dialogue.
Dialogue now.
No, don't let them dialogue. Ẹ jẹ́ kó má dialogue. It might be too late for dialogue. Àwọn tẹ́ fẹ́ dialogue wọ́n lè náà wọ́n gbọ́ mọ́. Ẹ gbọ́n tí pásítọ̀ yìí sọ.
Dialogue now. I repeat it again. I'm not an Igbo man, but I'm telling you what I'm shown in the spirit. What? I'm seeing great people, important people in this nation coming together and saying, now, okay, we want to sit on the table, let us talk. But the people you want to talk with are saying, it's too late. Please, dialogue now. The days ahead are evil. Dialogue now. This is not a cry of a baby. It's a cry of an adult. I repeat it again. Dialogue now. The Bible says, blessed are the peacemaker, for they shall be called the children of God. Please, every authority, there come a time when a revolution is about to take place, the power of gun, bomb, and bullet cannot hold an ideology. Please, dialogue now. This is not the time of I have bullet, I have gun, I have bomb. This has nothing to do with bullet and bomb. If you know what I'm seeing in the realm of the spirit, everyone in federal authority should take the Biafra agitation serious. If you are once a founding father of this nation, sit down around the table and listen to your children. Dialogue now. This is not the time to arrest anybody. It's the time to hear the cry of the people. Dialogue now. Because it's going to be the last resultant solution at the end. But when you are asking, when the king comes down from his throne and he's saying, I'm ready to talk, and everybody is throwing stone on at you, then you will know that it is important to dialogue with honor and prestige and go out and there is peace in the land. Dialogue now. I repeat it again.
Let's hope that the government will take heed to dialogue with those that will say they want to be free. The discussion is focused on the Normandy Day. Normandy is a very, very important day. Ọba bíbáyìí, King Charles àti ìyàwó ẹ̀, they are already in France. Mo kí gbogbo ẹ̀yin ará